Sórí gan sí wọ́n ti ń ṣe fídíò mi náà bí. Ó yá, ẹ ṣe fídíò mi náà pẹ̀lú ẹ̀mí. Ó yá, ṣe ẹ yá nà.
Mo ti ṣe. Hello guys, welcome back to the channel. Today is my day 3 of my stay in Badagry, and I'll be visiting a hidden and peaceful island here in Badagry called TOPO Island. Topo may seems forgotten, but it holds deep spiritual and historical significance. Now I'm at the traditional leader house, and the youth leader will be taking me to the island because Topo is divided into two. There is the community, that is, there's the community and there's also the island. Though the island is abandoned. It's abandoned. There are a lot of histories here. And I think why it has been abandoned is because they don't want people to destroy the, how will I put it, the history there. And this is where people are living, this other community by the island. Then we have to cross the river to the other side to get to the island. So this is the community in that house. I'm waiting for the youth leader to take me to the island. This island is known best for its Catholic missionary history and mostly abandoned structures that tells the story of once a thriving religious settlement. So today we'll be visiting Topo. Community leader is already coming. In the late 80s, French missionaries arrived here and built a self-sustaining religious community in TOPO Island. Now we are walking towards the river to get a boat that will take us to the island. That is the community leader over there. He's taking me to the island. Àwórí ìnẹ̀yìn tẹ́ wà níbí báyìí.
No, we are Egun. This Egun settlers.
Okay, Egun settlers are here.
It's Egun that settled here.
This Badagry has different types of people that settles in different community. Like when I went to the other side, Ghanaians are there.
Yes.
That place, Ogu people. This place, Egun.
There is a misconception there.
Okay.
Egun and Ogu is the same thing. Yes. The thing is, we that owns the language is Egun.
Yes.
Now, when the Yoruba or the Portuguese want to call it, they call it Egun. Why we call it Ogu?
Okay. Okay. So it is like the same thing.
Yes, it means the same thing, Egun and Ogu. If you see some write up, you will see the right EGUN. Some they write OGUN.
UN. Yes, yes, yes. I've seen something like that.
That's it. That's it. That's it.
Okay.
Báwo?
Okay.
Ah, Swipe. Báwo? Èwo lẹ̀ ń ṣe? Ẹ wá nǹkan àbí ẹ fẹ́ ṣe àtàjà kékeré? Àbẹ dẹ kíní síbẹ̀? Alpha. Ẹ káàsán sà. Kí ló ń sọ? Ẹ sọ̀rọ̀.
Kí ló ń ṣe ní omi? Wọ́n wẹja.
Da no the àsìkò ẹ̀kúndò la wà.
Kí ló jẹ́ ẹ̀kúdò?
Kí la máa ń pè ní òyìnbó? The water have risen this period now.
Yeah. Okay.
You see, they have come beyond its bound.
Yes.
She said we have a high amount of rainfall. It used to get to the main road where you will be seeing fish there.
Wow.
Ṣèbí ọkọ̀ tíṣà kékeré yẹn? So, let's go.
Okay.
Ta ló gbé fóònù síbí? Ah, Ahmed.
Ah.
Mo tẹ wọn pé
Kò tiẹ̀ wo Ọlọ́run ló ní wo ó dẹ̀ gbé síbí. Ó mọ iye tó ń tà ń sìn.
Tí fóònù ti wọ́n yìí.
Kò ṣiṣẹ́ fún. Okay, àbúlọ okay. My father pass me ni. Àbí? My father pass me ni. Ẹ dáhùn jàre.
Wow.
Jẹ́ n fèsì kámẹ́rà.
This river, kí ló máa ń pè? Kí lorúkọ ẹ̀?
So that the boat will
Balance.
So we are crossing the water now. This lagoon.
Okay.
Yes, it's called Lagoon Osa Lagoon. So we are crossing to the sea. Okun.
This lagoon is called, is it Ajara Lagoon?
This is Topo Lagoon.
Okay, this one is Topo Lagoon. Okay. Àwọn other side yẹn kọ́, ṣé àwọn èèyàn ń gbé ní irú àwọn other side yẹn apart from TOPO ISLAND?
Yesterday you went to Gberefu.
Yes.
Yes, point of no return. And I said yesterday that from Gberefu you can trek down to Topo Beach here.
To the But that will be a long journey.
Yes, very long journey. But people do trek it very, very well. So at that time, when our forefathers arrived, they trek from that Gberefu down to Ajido. They do trek, and that they stayed there for some times. They stayed there for some times. They have different type of activities over there: fishing, farming, hunting. They cook salt there. So when some archaeologists have come around to check the activities that have been done in the past over there. Some are even still around working over there. So when we get there, you will see some buildings there. They are abandoned buildings because when they cross down to the mainland, that's when they discover that there is still land here that they can live on.
Okay.
So they have less activities over there. So they continue with their farming, fishing job at the mainland over there. Now, at our left hand side here, you will see some bush, you will see some coconut tree standing. That is an island, and that is the TOPO ISLAND over here at our left hand side here. The island is long. You can see how big it is.
Yes.
So this is the island. So when we eventually cross the water now, we will get to the sea. We will see what is there when we get there, sha. When we get there, we will see. You can see there is a fisherman on the water.
Yes. He's fishing.
Fishing. It's a very long chain. You can draw it at any length. It will go back by itself. As if
someone else is
yes, there is a force drawing it back there.
Maybe it is from the slave trade, abi?
It's not really from the slave trade. During the slavery, they did not really bring the slaves here. This place is the missionaries that stays at TOPO ISLAND there. The Catholic, the SME fathers, they stayed at Topo Beach. Then they have so many activities.
You can see how long the island is.
Yes.
Yes. So if investors should come around there and put things in place, you know how fabulous this place will be.
Of course.
So we are working on that. We are working on that. Maybe during the Easter period, if you are around Badagry, I will ask you to come and visit this beach and see how the environment and the atmosphere used to be.
Yes. There will be like party, abi?
I'm telling you, with the youth will organize party. They come from Lagos, they come to the beach. Ahmed, àbí Easter wọ́n wá láti Èkó everywhere.
Ẹ̀wọ́n àwọn wa
Ibi báyìí máa ń kún bámbám.
Wow.
báyìí máa ń kún.
In short, ṣé mo pé last Easter yìí mi ò tó àti sọdá torí pressure ti pọ̀ jù. Ọkọ̀ tó wà ńlẹ̀ ò tó àwọn tó fẹ́ sọdá. The pressure is much. So
Àwọn kan á máa lọ bá àwọn kan á ṣẹ̀ máa dé.
ibi tèmi ti máa ń ní kán ṣe kíá kán ṣe kíá, ilẹ̀ ti ṣú, àwọn kan tún ṣẹ̀ fẹ́ lọ. Last year yẹn, ṣé mo pé mi ò dé etí òkun, bí mo ṣe bọ́lẹ̀ bí báyìí ni mo ní à jẹ́ kémi náà wo nǹkan tó ń ṣẹlẹ̀, ọmọ èrò mo ya sá padà lẹ́ẹ̀kan náà. Now we are getting very close. You can see a building far away. That's the building I'm showing you on the jetty yesterday, but because of the bush are now torn, we can't have a view yesterday.
Yes. But people that are coming here like in the evening, do they have places that they are going to stay over there? I mean, during that Easter.
In the Oh no, we don't stay there. It's before. I think around 5 or 6 years ago, people still stay around. But we have people farming there that they stay there.
Okay.
They sleep there till daybreak. They sleep there. They're there. They're there. If not because of time, I could have said we go to the place we have the tomato plantation that they are planting tomatoes. We see it's a very big farm.
Wow.
So we are here. You let your leg to remove your splash, let your leg touch the water
Okay. Is it a tradition?
before we enter. Ah,
Now we are here.
Ahmed ò ń bu ọkọ̀ ó try. Mi ò lè wá arú ẹ̀ ń bo. Mo ti yọ̀lẹ̀ pátápátá. Ó fẹ́ dúró dè wá. A fẹ́ pẹ́, a pẹ́.
TOPO Island.
Let me agree with you by saying the island, but to me, it's a peninsula because we are at the seashore. So I think let's start from here. You see this building right at my left? It's one of the buildings that the SME fathers, I mean the Catholic, when they came century back to Topo, to Badagry, to Topo precisely, this is where they stayed. So we have a college here at that time. You will be hearing about a school, Iléèwé àwọn ọmọ aláìgbọràn then in Badagry. This is the place. So, as my elderly do say, they said the first college of education in Nigeria at that time. So they work here, they stayed here. This place before, we have a coconut plantation, but now the coconuts are old. They faded away. So this is the first coconut plantation in Nigeria. Go and you can get back to the history, you can Google it, you will see.
Yeah.
In Nigeria. So sorry, here we are. So that's another building that they used over there.
Yes.
You can see that it's a very old, old building.
Building.
You can see it. So you want to get to the building?
No, just closer.
Just closer.
So I can get a clear picture of it.
Okay.
It is something old.
Wọ́n floor yìí, wọ́n máa ń last pa ni. Wow.
This is the building that they used at that time when the SMA fathers are around on this island. They are here, they educate people, they give them education, they taught them the way of the Lord. This is the Roman, I think this is their hall. They make use of them. So, the building are still standing. These are the toilets.
School for stubborn children. Àwọn náà ń pè ní stubborn children. Àwọn èèyàn tó wá sí school yìí ńgbà yẹn náà ti máa dàgbà o. Á ti dàgbà gan-an.
Àwọn sójà wà níbí báyìí ní ìgbà yẹn.
Okay.
Àwọn sójà.
Yes.
So that Topo Barracks was here initially then.
Yes.
Then it was here. Wọ́n máa wà ní wọ́n máa wá sí prayer. Wá ti wọ ṣòkòtò ẹ̀ ṣe máa ná ẹ pẹ̀lú àwọn you can see the foundation this where, so they don't walk anyhow on the On the garden, so they walk on this walkway down, down to the seashore.
Garden.
When we get there, we see the house of the Reverend Father. You know, the Reverend Father house will be separate from everyone.
What about?
That place, that's the cemetery.
Okay, cemetery.
Yes, where they bury those people then, those fathers, those whites that came at that time. So they go through the walkway. So these are the cemetery. This is the cemetery where they buried them there. So I think the tomb are, I think they are labeled. To say if we get inside, we will see what they wrote there. This is the cemetery. You see that this place is a tourist attraction.
Of course.
Ẹ mo fẹ́ forí ilé fada tẹ́lẹ̀ ni. Now,
Dahomey Hall.
Yes, Dahomey Hall. So it's that Dahomey Hall that took, like, our own forefathers that took them away from that place down to this place.
Please.
So down, and then they walk through the coastal areas, the seashore. That's where they escaped through. So that's why you will see most of the Egun settlers, the original ones, they came through the seashore, through the coastal area. So anybody that told you that as Egun in Badagry came through vehicle is a lie. It's not original. So this is where our forefathers stayed before going to the mainland there. Now, hopefully when this place got freedom, when everything is fine, I will ask you to come in here.
Okay.
So by then, you now pay. I will even be the one that get that lady coming, please.
She must pay.
She must pay before she enter.
Ẹ wọ́n tiẹ̀ jẹ́ kí àgbọ̀n èèyàn kan kù lórí. Wọ́n kú sọ wọ́n lágbọ̀n wà níbi tó wà. Ewé yìí dà o.
Kí ni wọ́n máa fi ń ṣe?
Wọ́n máa ń ṣiṣẹ́ fún inú.
Imú.
Inú.
Inú, okay, tínú bá ń rùyàn.
Wọ́n máa gbó. Wọ́n máa mú. It's not bitter, it's not sweet. But wọ́n máa gbó tó máa thick báyìí, omi yẹn máa thick. Àwọn màálù ti design etíkun yìí o. Anybody lè jò kẹ́kẹ́ wá fún o. Mọ́tò rẹ̀ ló fi lọ yà rí. Ló gbogbo ẹ̀ àdá wà bí. Gbogbo ẹgbẹ́ àdá wà wọ́n mú tẹ̀lé.
The view here is so nice. Just look at the view. In Badagry, there are a lot of history and you can't even discover all.
You see what?
Yes.
Okay, it rained yesterday.
Yesterday.
Oh, it will give up the water. The rainwater, it will give it up. You can see people are on the sea. They are fishing. Those people you are seeing over there, they are fishing. You can see that the waves, they don't disturb them over there.
Yes.
So the deeper you go, the calmer the sea is. Bí ẹja náà ṣe máa ń wá nìyẹn o. Ẹni tó bá smart, ó máa
Ṣùgbọ́n eléyìí ò ṣe é mú bẹ́ẹ̀ yẹn.
Ẹ́?
Eléyìí ò ṣe é mú bẹ́ẹ̀ yẹn.
Ṣé àkàn yẹn?
Ẹ́.
Ó ṣe é mú.
Wow, TOPO ISLAND.
Ẹ máa rí kó bẹ́ẹ̀. Ṣáà jẹun tó bẹ̀, á kó. Ó mọ̀ pálọ̀ ló wà bí o. Ẹ̀yin ọmọ oró. Abo tí mọ̀ ọ́ ni àdọ́gba mọ́nà pin. Ṣe mú síbí sí, ṣe mú kan sí.
Ẹ ṣe máa gba méjì sí. Ẹ á.
O ti gbàgbé pé alákọ̀wé ni mí. Tọ́ ṣé bí ká gba bí?
Ẹ̀bẹ̀ náà làwọn gbà.
Ẹ yẹ nìṣó mọ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Thank you. Èwo tún?
Kì í wọ́n máa fi ń wọn nínú.
That kinní yẹn.
Ẹ mo rí bẹ́ẹ̀. Mo rí tó sá sí side.
Ìfín ni wọ́n rí yẹn. Ìfín yàtọ̀ sílé. Ní èmu ìfín yẹn ṣé roaches kọ́ tiẹ̀ ni àbí kíní kan náà ń pè?
Òun làwọn artist ẹ̀ máa ń lò.
Eléyìí àti ẹni àfàfà. Ó ti kó láyé bá ní ká kó máa jà kó.
Wọ́n tó yẹn tó mọ̀ ọ́n dáadáa báyìí.
Ẹ ó yá, you see that àárín yẹn? Èyí tó ní kinní pupa lórí yẹn, ìfín nìyẹn. Ìfín.
Àwọn eléyìí ìfín lè.
Kàǹgbá náà máa ń pe eléyìí.
Ẹ kà.
Kàǹgbá ìfín nìyẹn láàárín ẹ̀, you see it. Wọ́n máa ń gé ìfín yìí o, tí ọyẹ́ bá mú, tí ìfín yìí bá gbó, wọ́n máa gé o. The canoe will stop there, they will get inside the water and cut it.
But ṣé kò sí crocodile?
Eh?
Crocodile.
Àwọn alligator yẹn ṣé ń kò ikú wà ní omi yìí?
There is alligator there now, why not?
Ẹ ń bọ́ ń pàtẹ́ nípò àwọn èèyàn máa bọ́ sí.
Ẹ wọ́n máa wọ. The thing is, if you get inside, you know it's their territory. In the first instance, they heard the sound. They always notice.
Ẹ̀rí àkàdá yẹn làwọn míì tún ṣe sí ìgbà yìí.
You see, àwọn hook yẹn náà nísìn.
Àwọn eléyìí kò ṣe hook.
Okùn lé, ok, ẹ kíní ni, ok, trap ẹja ni àwọn ewé, àwọn ẹja wẹ́wẹ́ wọ́n fi máa ń dẹ okùn yẹn.
Àwọn ẹja Òun ni wọ́n máa fi ń jẹun.
So àwọn alligator, crocodile yẹn, once you get there, they will hear the sound. There is movement.
Ẹ̀rí eléyìí wọ́n sáré mú eléyìí síbi. Wọ́n sáré fi ṣàkàdá.
So they will know that there is an intruder in the bush.
Sharp sharp. Ẹja wà lábẹ́ ká ṣì.
And those animals you are seeing, their smelling organ is very, very high than that of human. They smell things from far off. Like shark now. Do you know how the distance shark detect blood in the water?
I don't know.
So shark lè wà ní Badagry lọ́hùn yẹn ní gbẹ̀rẹ̀fun yẹn. Tí Ẹ wave yẹn ò tí ì tán, kí kankan máa kọjá mọ́ títí àfi máa gúnlẹ̀ o.
Ó tó kọjá tẹ́lẹ̀. Ah, kí ló dé?
Wọ́n dúró. So tí ẹ̀jẹ̀ tó bá wà ní ibi, ó máa smell ẹ̀, ó máa sense ẹ̀ lọ́hùn.
Inú omi.
The next thing, in couple of minutes, wàá kàn discover pé ó ti débi ni.
Ó ti débẹ̀.
So that's how God created them, and they see very far.
Bẹ́ẹ̀ tí kúta bá wà Tí kúta bá wà lónìí.
Ìdálẹ́ pé inú omi náà wà.
Bẹ́ẹ̀ ló fà á tó ń sọ pé.
Ìgbà tó wá rí mọ́tò yẹn ni wọ́n wá ní àì má bínú ẹ̀yin ará Èkó. Bẹ́ẹ̀ wá ní kára bí ẹ̀ fáwọn. Ẹ kú lé o.
Ẹ káàbọ̀.
Ẹ̀hẹ́n. It's up to 500 with this one.
Wow. Toilet. This will be about 100 years ago or what?
It's no more in use now.
Eh, it's not more in use, but some people still be pouring something there now.
No, they don't even pour anything inside it.
So it is now.
It's just there. Okay, you want to show the person.
Idale community. So after visiting Topo, I decided to visit the nearby community, that is Idale. Now I'm in Idale and I'm going to the King's Palace first before entering the community. This is the King's Palace.